Kọ́ bá sáré òje nínú Kọ́ríńtì kínní orí 9, wọ́n á bẹ̀rẹ̀ sí kálẹ̀ tẹsẹ̀ 24 níbẹ̀. Ó sọ nípa ìwọ̀ntúnwọ̀nsì àti ìdárayá ìrákẹ́ sá eré ìje. Ṣé ìrákẹ́ sáré ìje ni? Ẹ jẹun ṣáṣàṣá o, ẹ ń sùn ṣáṣàṣá o, ó ti lákòókò olùṣe kan ti ṣe ìmúrasílẹ̀ ran lójoojúmọ́ ayé náà ẹ̀yà sáré nì kàn ya ṣe ìdárayá, kàn ya òbíyá ẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ lè jà, kó ṣe eré lè sá, kó ṣe ọ̀kọ̀lì jù kété kété kó bá ti jọmọ́ eré ìdárayá ni. Irú rábà wọ́n máa ń jẹ́ ọ̀nì kan jẹ́ pé olùkóra ọ̀nì lé ìjánu. Paul apostoli ọ̀rẹ́ yà ṣàkàwé, ó yà ṣàkàwé réje ọlẹ́gbàgbọ́ kì í ra Kọ́ríńtì, ṣé wọ́n ra Kọ́ríńtì hàn ní ọ̀dọ̀ ránná ti bẹ̀rẹ̀ eré ìdárayá kan ti ṣe jù ní Olympic hàn kété kété wọn nínú iṣẹ́. Ó jẹ́ èdè kó jẹ́ pé Paul máa wí ó yóò yé hàn lórí náà bá kọ́ bá jẹ́ olùgbàgbọ́. Bíbélì fẹ́ kó kíyèsíra rẹ wí eré òje là ń sá o. Eré òje ni ó bẹ̀rẹ̀ nínú ayé níbi nígbà kó bá ti máyì rẹ̀ kí Jésù kò tẹ̀síwájú ẹ̀, á ràn án lọ títí títí tí wàá mú débi kí eré òje nì kò parí sí. Ò bẹ̀rẹ̀ ẹ̀ ṣọlúṣẹ́ o, ṣùgbọ́n ọ̀nìkan ni kò bá ti mórí tí kò sáré ní kò sáré ní kò sáré kẹ́ẹ̀jẹ̀ rẹ lọ́nà kò sá débi kò tí a gbàdé, òun náà lá gba èrè. Ó ní Paul apostoli ọmọ ìrọ̀ pé kété kété kò bá ti yóò di ọ lọ nínú ayé líbe kò yẹra kó eré àníyàn kẹ́ sáré jẹun ni wàá rí i pé wọn kẹ́ yà kó jẹ́ pé àwọn yóò mú kan ẹrun rán ìyẹn nǹkan yà kó jẹ́ pé àwọn yóò gbé kété kó bá yóò di ọ lọ kété wọn bá ti sáré wúrẹ́ ìje nìbá ni ìkété kó bá ti yóò di ọ lọ nínú ayé líbe ẹ̀ á pàtì ayẹrara o, àwọn bóyá ti pé àwọn bóyá ti yóò dúró á ṣàyẹ̀wò torí pé wọ́n fẹ́ gba adé eré ìje ni. Bíbélì lè wí bá náà ìrà kìí ṣe kété wọn ni ẹ̀ sáré ni ẹ̀ ṣùdárayá ni kàn yóò gba adé ká dìbàjẹ́ nínú ayé líbe kọ́nìyàn bá ti kú pátápátá rẹ̀ kàn gbé mẹ́dà ni kàn gbé kọ lọ́rùn à ń símọ́ àbí kàn jẹ́ sáré sáré ni àkébàtà kọ́ mí sáré ni àkóso pósí rẹ̀ kété ọ̀nì pátá ládìbàjẹ́. Ṣùgbọ́n ẹ̀yà létíà ẹ̀ sáré òjé ni káyọ̀ gba adé àìdìbàjẹ́. Àdúrà mi kọ́ ọ ni pé wẹ́ a mú ohun ayé ìsinsìn wẹ́ a mú dìrà lẹ lọ débi pé èṣù á rè gba adé ògo, adé àìdìbàjẹ́ kò dúró dè ọ́ nínú ìjọba Ọlọ́run débi pé èṣù á rè gbà sọnù. Òun ni Paul apostoli mú kọ̀wé sí ẹ̀rọ Kọ́ríńtì ní Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 5. Ikọ̀ wádìí ọ̀rà rẹ, ikọ̀ yẹra rẹ, òun kọ́ bá ti ṣe nínú ìgbàgbọ́, kọ́ sáré fún gan nínú ayé, kọ́ sáré jẹ òun fún olòmíràn, ó sáré òje torí kẹyọ mọ́ ṣe sáré ni kẹyọ ṣàṣehàn. Báwo ló ṣe sáré tẹ̀rẹ? Ṣé wàá sáré òje ni pẹ̀lú ṣọ́ra? Ṣé ojú gan lalákan tẹ̀rẹ lémi ṣọ́jú? Ṣé orí lémi ṣọ́jú? Ṣé ojú náà nílẹ̀ mi ṣọ́rí? Paul àpọ́sítélì wí bá o, ikọ̀ yẹra rẹ a o, kọ́ wá di ọ̀rà rẹ bóyá wọ́n ti nínú ìgbàgbọ́. Kọ́ bá fẹ́ sáré òje fún adé kẹ́ẹ̀dẹ̀ bàjẹ́, gbọ́dọ̀ ṣọ́ra rẹ kó ṣe bí rákẹ́ sáré hàn, kó yẹra fún kété ohun kó yóò di ọ lọ. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, mo yá ké sí ọ lónìí wí, kó sáré òjé, kó sá tọkàntọkàn, kó sá pẹ̀lú ìkóranilújánu lágbára Ọlọ́run Olódùmarè. Wàá sáré ní, wàá sá débi èrè o. Lórúkọ Jésù Kristi, èṣù àbáyọ̀ rẹ jẹ́. Ṣọ́ra kétékété kó jọmọ́ ẹ̀ṣẹ̀, kó jọmọ́ òbárẹ̀ ayé, kó jọmọ́ iṣẹ́ ibi, kó jọmọ́ ìwà ìkà, kó jọmọ́ kété ìwà ẹran ara. Ṣọ́ra kò wọ́n torí pé Jésù Kristi oró èdè ọ́. Ọ ti gbádé ní mo ní bá o, kò fẹ́ mú dé ọ lórí. Ire o, ire kàǹkà.